Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ kì í síjà fúngbà kan, wọ́n mọ̀nú ara wọn. Ọ̀rẹ́ mi máa dalẹ̀, tó rádìyẹ méjì o, wọn kì í jẹ́ fún ara wọn. Tàbá tí lè lò fẹ́, kò ní sáríyànjiyàn, ọ̀rọ̀ wa yẹra wa.
Sean Tizzle.
Yes, boss.
Wizkid.
Oh, yes, sir.
Davido.
Yes, boss.
Olamide.
Boss.
Yeah, I would like to say congratulations to the four of you. Yeah, wọ́n ti select yín to represent Nigeria at the next African Musical Concert ní Dallas, ní US.
Oh, Yeah, what's up?
Whoa, bro. Oh, brother. Wow.
Congrats, congrats. Congrats once again. As you all know, it's quite unfortunate, Casey, that you are not included on the list.
Damn.
Oh, there more reason. Àbí o mọ̀? It has to do with your show, show ẹ pẹ̀lú Paso. And you know the ticket is already a sellout. Okay, so don't feel bad about that. The next one, definitely wà lọ. All right?
Thank you, boss.
And just a piece of information fún ẹ̀yin mẹ́rin yòókù.
Okay, sir.
Show tí ẹ̀ ń lọ fún yìí. What will happen right now is you have to go back home. Okay? From my office right now, you're going back home. Ẹ lọ prepare ara yín. You need to get acquainted with yourselves. So ẹ máa meet up ní hotel in the next 2 days. And you guys are going to be staying together for 5 days. Within the 5 days, wọ́n á fún yín ní passport àti visas yín. So you'll be traveling in the next 5 days. Ẹ má gbàgbé, the reason for this ni kí ó má sí ìkùnsínú àbí ìjà kankan láàárín yín for the duration of your stay in the US. Bó kù 30 minutes kẹ́ parí contract yẹn within the 2 weeks tẹ́ bá fi stay in the US, tí ẹ bá jà àbí tí ìkùnsínú kankan bá wà, they will definitely terminate the contract. Ẹ dẹ̀ mọ̀ pé negative image lẹ máa fún Nigeria. It's not good for us.
Thanks, boss.
So you guys need to acquaint yourselves, kó má sí jà láàárín yín títí tí contract yìí tó máa fi parí.
Sorry, boss. Ẹ sọ kíní kan lẹ́ẹ̀kan bá tẹ́ ń bọ̀rọ̀ ẹ̀ lọ. Ẹ ní pé ó máa jẹ́ negative thing for Nigeria. Ṣé other countries in Africa náà wà involved?
Yeah, definitely.
For real?
We have delegates coming in from Zambia.
Big thing.
Namibia, Egypt, even our neighbors, Ghana.
Oh,
Like, seriously. We go see that uku.
Kona. Kona.
Bado.
Kona.
Oh, bro, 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 bro. You know, don't worry, bro.
Boss, please, ask me
Okay. Yeah.
Ẹ lè jọ mi mo bẹ́ẹ̀ lè fún mi ní chance kí n kọ wà pẹ̀lú nǹkan tó lẹ́wọ̀n tó bá lọ sí máa miss wọn ibi some place tó fẹ́ lò tẹ̀ kò sí bá wọn ṣeré díẹ̀.
Yeah, definitely. That shouldn't be a problem. You know, a problem. You can stay with them.
Thanks, sir.
Okay.
Ah, shorty. Oh,
So with this, are we game with this?
Oh, yeah, we're game.
Yes.
Sure.
Yeah, game baba.
Sure.
Àwọn àdìgẹ.
Ìwọ àti Paso, kẹ́ make sure pé ẹ rock town tá a bá ti.
Jẹ́ kó mọ̀ pé
Guy, you go rock am from Omole enter anywhere.
Ó lè jẹ́ local show, but jẹ́ kó mọ̀ kó wà lé represent ilé.
All na same.
Kcee, me no fit lie for you, ó ń kọ orin.
I know. It's okay.
Kcee dey sing.
Trust me, I go dey call you from Yankee.
Ó ń kọ orin.
Ó kàn lè jẹ́ local show lọ́wọ́.
Bọ̀ ó máa kọrin.
Hello.
Yes, boss.
Does that mean we have a deal?
How about you?
Yes. See you guys in 2 days.
Yes, boss. Big ass boss. Kcee, èmi ò lè parọ́ fún ẹ, ó ń kọ orin.
Ọmọ ìyá pàdé. Show na show.
Ṣọlẹ̀, ṣọlẹ̀, I go dey call you. Ṣọlẹ̀, ṣọlẹ̀, kò lè. You go dey call me say. Na, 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 na.
Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o, Kcee o. Bíṣẹ́ bá dá wa pọ̀, yálà bó ṣe rìn àjò ló fẹ́ dá wa pọ̀. Tàbá tí lè lò fẹ́, kò ní lè síjà fúngbà kan. Tàbá mọ̀nú ara wa. Kcee o. Ọ̀rẹ́ mi máa dalẹ̀, tó rádìyẹ méjì o, wọn kì í jẹ́ fún ara wọn. Tàbá tí lè lò fẹ́, kò ní sáríyànjiyàn, ọ̀rọ̀ wa yẹra wa. Kcee o. Ìgbára là ń búra o, ẹnìkan ìbú ṣọ́gun lẹ́rùn. Opportunity o, ẹ̀ǹkan ló wà nìkan. Ẹ máa lo àdùàdù, kò kí ń lèrè fúngbà kan. Tábà tí lè lò fẹ́, ọ̀rọ̀ wa yẹra wa. Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o. Kcee o. Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o, Kcee o. Bíṣẹ́ bá dá wa pọ̀, yálà bó ṣe rìn àjò ló fẹ́ dá wa pọ̀. Tàbá tí lè lò fẹ́, kò ní lè síjà fúngbà kan. Tàbá mọ̀nú ara wa.
Omo, man. No be small something.
Nothing good comes easy now. Bọ̀bọ̀ rọra gbẹ́sẹ̀ o, rọra gbẹ́sẹ̀. Na my new single dey drop.
Ah, it's not bad. One river. Oh, no, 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 no. Mo máa need àwọn champagne bẹ́ẹ̀. Wọ́n ní láti bá mi full ẹ̀ pẹ̀lú ọtí. Nǹkan kan pẹ̀tù bàbá. Tú bàbá. Apatec master. Yes, boss. Ah, Baba, we don dey there o. We don dey the hotel now. Baba, in the next 6 days, welcome to America. You trust your boy now. I swear down. Ó máa gba gbogbo America ẹ̀. All right, nothing do you, boss. Okay. All right now.
To me. Listen to me. I'm a popular figure. Yes, I'm a superstar. But my family to my ribai. I can't even sit on the chairs. Hello? Now listen. Listen, let me state it for you. Àwọn complaints mi lè wọ́n simple gan. Duvet yín mi lè fi bora. One, mi ò like colour tẹ kun room mi. This is just dirty white. Tẹ́ bá kun room white, tẹ́ bá kun ní white, tó máa clean. Then secondly, irú àwọn igi wo lẹ fi ṣe bẹ́ẹ̀dì? Hello? Mi ò lè sùn, àlákàlà ni. Listen to me. Wo bí, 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 wo bí. Bóyá kò gbé fọ́gà ẹ̀. Let me talk to the manager. Are you mad or something? Kí manage ẹ̀? Oh my God. Ta ló gbà iṣẹ́? Gbé fáwọn ọ̀gá ẹ̀, let me talk to your manager. What rubbish? Ẹ òun náà ní pillow yín ní gbogbo ẹ̀ ní very dirty room. Ṣé, hello, listen, ṣé short time hotel yìí ni? Oh, short time hotel ní short rest. Wọ́n kàn wá àwọn èèyàn bí ni. I'm sorry, I can't do that. I don't do this. Àwọn òkìkí ló máa sùn room yẹn. I can't sleep here. No. Man, change me job. No toiletries, no towel, nothing. Sorry for here, man. Ọjọ́ pé ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ mọ̀ kankan, just sit down at the reception, ẹ̀ máa rà dáká kiri. Get out. Hello? Please, I'm busy right now. Please, do, do, do. Hello, chairman, sir. Sir, ẹ wo, mi kàn fẹ́ complain ni o. Mi fẹ́ complain because mi like room tó fún mi. Mi like hotel yìí now. One, duvet wọn dọ̀tí, the room is not clean, gbogbo ọmọ ẹ̀. And first, the funny side is, àwọn tó ń reception wọn tiẹ̀, wọn wà friendly at all. Yes! Mo ń pè wọ́n kó sọ́dọ̀ dáadáa lẹ́nu ni. Mo fẹ́ kó change room, sir. Okay, sir. Sir, torí pé ó jẹ́ yẹn ni o. Mi really like room yẹn. Àwọn 5 days yẹn náà pẹ́ tí a máa fi wá ń bí àná. Better kan wá ṣe kankan pa sir. No, mi bínú, mi bínú, sir. No, sir. No, thank you, sir.
Call. Ọ̀gá láwọn. Ah, bàbá, bàbá ti wà lótẹ́ẹ̀lì o. Ah, bàbá, wọ́n ti tẹ́ wọn sáfẹ́fẹ́ rere mi báyìí. Ọlọ́run bá. Bàbá, in the next 6 days, America ni o. Bàbá, gbogbo America yẹn máa gbà pé yẹn wọlé, wọn gbà pé Davido wọlé with full force. Bàbá, I love you now, trust me now. Ah, bàbá, tí máa ti dé ìlú yẹn, tètè sọ fún gbogbo àwọn tí yín o, kọ́ take care mi ní o, because ibẹ̀ yẹn wọ́n máa gbà o. Alright now, baba, nothing do you. Ọwọ́ mẹ́jọ fún yàn kan, you know now. Alright, boss. Ah, yeah, ẹni kò wá freshen up. Kí n dẹ̀ pé gbogbo àwọn ọmọ ilẹ̀ mi kọ́kọ́ wá síbí báyìí, kọ́ mọ̀ pé bàbá fẹ́ wọ Amẹ́ríkà, kọ́ wá ṣe gbogbo anything. Kí ni?
I need to rehearse. Láti rehearse lórí àwọn wèrè yẹn. Àwọn kan mú ṣeré ṣeré o. Màá lọ kọra mi sórí ìjókòó mi báyìí. Rehearsal tèmi dẹ̀ wà important, man. For where? Ẹ máa bá mi bẹ̀. Yeah, let's go. I've never seen such a girl who loves me so much. No, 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 no. Just like, no, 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 that's a mistake. Yeah, let me go again. Okay.
Seen such a girl who loves me like you. You've shown me more love. What will I give you, girl, but to show you more love? I really love you, girl. I really love you more. I really, really, really love you more. I really, really, really love you more. I really, really, really love you, girl. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. Yeah. I really love you, girl. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. Ooh, ee.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ah, Olúwa ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Olúwa ẹ ṣé. Bẹ́ẹ̀ kà mí mọ́ àwọn olóríire tó máa wà láwọn tó máa lọ sí trip yìí. Olúwa ẹ gbọpẹ́, Olúwa ẹ gbà yín. Bẹ́ẹ̀ tí ẹ kọ́kọ́ mú dé ìbáláyà àtàláfíà fún safe trip, fún safe journey. Olúwa ẹ gbọpẹ́, Olúwa ẹ gbà yín. Mo dúpẹ́ pé ibi tá à ń lọ náà, safe trip náà làwọn bá débẹ̀. Olúwa ẹ ṣé. Ṣe nítorí mo ní skill, nítorí pé mo mọ̀ rap, ṣùgbọ́n wọ́n yọ Ọlọ́run ẹ̀dẹ̀ mú mi mọ́ wọn. Ẹ̀ka mọ́ àwọn olóríire tó máa lọ ṣoríire wá sílùú, tó máa gbórúkọ ìlú ìga, tó máa gbógo ìlú ìga, tó máa sọ music, tó máa gbé music industry lọ sí next level. Olúwa ẹ máa ṣe o. Èmi ṣeun, èmi ṣeun tó ń pè ní ṣan, mo wá dolóríire báyìí. Olúwa ẹ máa ṣe. Bàbá ẹ ṣé, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa mo dúpẹ́, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, mi ò lè dúpẹ́ tán. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ah, Olúwa ẹ ṣé, bàbá ẹ ṣé.
Ah ah, ó ga o. Inú àwọn márùn-ún, wọ́n dẹ̀ máa wọn mẹ́rin, pa wọ́n lọ sí Amẹ́ríkà. Wọ́n jẹ́ kó yé mi pé pẹpẹsẹ èmi àti Pàṣọ kan, a níṣẹ́ kan tá a fẹ́ ṣe Nàìjíríà, àwọn kan ti ra tíkẹ́ẹ̀tì. Ẹ gbọ́n náà, ṣẹlẹ̀ tẹ̀mí kọ Amẹ́ríkà ni. Ẹ so àwọn mẹ́rin tó kù, Ọlọ́run kọ Amẹ́ríkà mọ́ wọn, kò kọ Amẹ́ríkà mímí àbí èmi kéèsì. Ẹ ṣọ́kọrin tó mi ni, mo kọrin jù wọ́n lọ́nà. Ẹ ó ti dà báyìí, àjọ wa nínú hòtẹ́ẹ̀lì náà ni. Inú ọjọ́ mélòó tó kù tó ní kẹ́ lò, àfojú kan máa bó. Ẹ kò sí wàhálà, ìtàkùn tó ní kí má gòkè ni, tóun tó ní máa lọ ni. Ó dìgbà.
When you put your niggas on, I call that being a boss. I told my bitch the land is small. I call that tricking out. Hit the bridges across the state. I call it living across. Gucci Rick Ross on the stage. I call that art process. When you put your niggas
Ọ̀gá àwọn ilé lọ, ẹ bó ṣe ń wẹ̀, ọmọ àwọn inú gbọ́n dùn nìyẹn o. Àwọn lọ sí Amẹ́ríkà. Ah! Eh? Ah! Ga ọ, ìlú Amẹ́ríkà. Ẹ lọ ẹ dé, iṣẹ́ tẹ̀lé lọ ṣá. Ẹni lájọ wa yẹn, ẹ̀ ń tẹ̀ wọ́n náà, wọ́n máa pé, ó máa kéèyàn kan. Ṣọtí sídà. Ah, kò síbẹ̀. Ah, ó tiẹ̀ ti dà. Àdúrà mi ti gbà. Ẹ̀hẹ́n, orí ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Ẹ̀yin, èmi àti yín, tájọ́ kò sí lọ sí Amẹ́ríkà. Ah, Ti wù mí náà, wù mí náà. Ẹ mo fine jù wọ́n lọ, mo dá jù wọ́n lọ, mo kọrin jù wọ́n lọ. Ọmọ wa wá oníkan tí mo fẹ́ fà ọ́. Ọmọ pé wọ́n tèmi, èmi tiẹ̀. Sórí lánàá, kò fẹ́ jẹ́ sáwọn kékeré kan ni o. Má dẹ̀ já mi ní kó lọ́bẹ̀ anybody já o.
Ah, ah, fèmílẹ̀ àbíjẹ́.
Ògbó àbò dáhùn.
Àṣé wọn kì í jà àwọn èèyàn ló wọn, àṣé wọn no dey fight.
Wàá ṣeré. Ọmọ kan tó ṣẹlẹ̀. Ìgbà táwa ní poolside lánàá, ọ̀gá tí mo wà lókè, àwọn other people, wọ́n ṣáà ń wẹ̀, wọ́n wẹ̀, wọ́n bọ́ ṣe ń wẹ̀, mo ṣáà ń gbọ́. Ẹ Ṣọ̀ntízù, kíní kan, kíní kan, ah.
Àwọn tèmi náà.
Orúkọ sí fara, àwọn tó fẹ́ pa ẹ́. Farabalẹ̀, àwọn lè fẹ́ pa ẹ́ ni wọ́n ṣáà ń gbọ́, that guy, I don't like him way, I don't like as he dey do, you too dey form, you too dey business na him only, nígbà òun nìkan ló mọ Jésù. Ah, mo ṣáà kọ́ lẹ̀, ṣáà kọ́ lẹ̀ pé kọ́ máa jábọ́ lọ. Tó bá rí nǹkan tó sọ tó bá lè jù, hello, wọ́n ní bó ṣe ní Amẹ́ríkà, àwọn lé o.
Wọ́n fẹ́ pa mí.
Ọdún náà máa ń gbọ́. Ní sùúrù, ní sùúrù, farabalẹ̀.
Kì í sí wetin I do.
Wait, calm, guy, calm, calm, calm. Nǹkan tó fẹ́ sọ fún ẹ ni pé ṣọ́ra fún wọn. Ó ṣe kí ni kò wá careful. Ọgbọ́n àbò dáhùn. Mo ní kó bá wọn jà o, mi ní kó ṣe kíní o, mo ní kó débẹ̀ kó sẹ́mi pé ẹ wá, ẹ wá, mo ti wọ́pọ̀ tẹ ṣe ògì náà, kìnìún náà o, máa dìnnà ẹ ni. Mi sọ bẹ́ẹ̀ o, mo ló ti gbọ́ ọdún máa sọ. Ó ti gbọ́, ṣáà ṣe kíni, wà careful o. Ó ti gbọ́ sí. Torí mo tó bá lọ sí Yankee tó bá dé, ti tèmi náà ni ẹ, wọ́n ló ṣí ojú, wọ́n ló máa jẹ́ kó mọ̀ pé àjọ máa jẹ́ ni. Ó ti kẹ́ tó àwọn dàbí pé ṣé ní bọ̀bọ̀ kí wọ́n ti pè é Davido yẹn, ọmọ kójú máa ranjú báyìí, ló máa ranjú pé kí gbogbo ayé jẹ́ tiẹ̀ ni, mi ò dẹ̀ kú jẹ́. Wọ́n ní tèmi tó yẹ mo ṣe ń jà ẹ̀. Ọgbọ́n àbò dáhùn, wà careful.
Kí n careful.
Tó bá lọ sí Amẹ́ríkà, tó bá dé, mo mọ̀ pé tèmi náà ni pé máa jẹ́ ń bẹ̀. Àbí ṣé kò ní jẹ́ ń bẹ̀?
Ah, àjọ máa jẹ́ ni.
Ẹ so mo ní àṣẹ ojú wọn le. Àwọn tó bá bá wọn jà, tó bá wash tó lẹ̀ báyìí, èmi á rí, á jà, ìwọ fún àga tún rí. O ti get it sí.
Àjọ máa jẹ́ nìyẹn.
Àjọ máa jẹ́ ni. Àjọ máa jẹ́ ni, tó bá ṣe ń jà o.
Wà careful.
Wá, mú kọ́, mú kọ́, iṣẹ́ kú kíni. Mú, mú, mú,
Ah, mo ti wà careful láti bíbá mi wà. In fact, mi mu drink gan, mo ti wà careful.
Ṣé mo jẹ̀bi báyìí?
Oh, lọ́nà wo?
Ah, mo jẹ̀bi.
Mo wà careful ni.
Mo lè rí mi kì í sọ fún ẹ mọ́, Ọlọ́run.
Wà careful.
Súnmọ́ mi, o ti gbọ́dọ̀ tán ní wà careful.
Ṣé yìí kù ni?
Ó ti tọ́ pọ̀ náà, mọ̀ kọ́ nígbà tó sọ mi.
Kéèsì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́? Má ṣe tún o, iṣẹ́ Ọlọ́run ni.
Guys, stand up.
Ó ti pẹ́ máa bá tó jọ.
Sanju, I'm in front of the play.
Má jẹ́ o máa pẹ́ náà.
I don stand up. I don stand up. I don stand up.
I go stand here so.
I don follow you one. No be so, abeg.
Who you be? Baba get music industry.
Abeg, I don shut up.
You do anyhow, I go.
I go see anyhow.
Come on, find me.
Find me. I dey follow.
No, no.
I dey follow. I dey follow. I dey follow.
Oya, move.
I'm moving.
I no dey hear word.
Àbújá wo ni? Dúró síbẹ̀ jọ.
John Teezy. Oh boy, I dey feel you gan. Bye. Bye, àwọn obìnrin lọ. Ẹ ọmọ tó ṣẹlẹ̀ sí ẹ. Ṣebí you sabi dance kelewu now? Eh?
Yeah.
Come dance kelewu now. You know it? Yeah. Skelewu, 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 skelewu. Bó ṣe máa jó heaven nìyẹn.
Ṣé mo Michael Jackson? Ẹ o máa lọ máa dance wọn lọ́rùn.
Ẹ ò ní láti jó. Ẹ farabalẹ̀, wàá tún kọrin pẹ̀lú Fẹlá àti Barrister. Sórí dà green tí wọ́n bá ń kọrin, a máa rap fún ẹ.
Oh boy. Arrange am.
Ibo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, bàbá! Ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ wọlé.
Ọmọ Ṣómólú ṣé kò sí, ọmọ Bàrígà ṣé kò sí, ọmọ Èkó ṣé kò sí. I will not play with you again. I will tell my mommy that I want to lick sweetie. Mami sọ ìwọ, mo ní sọ ìwọ, ṣé mo gbọ́ ìwọ ni? Màkà Ìdẹ́nuga ṣé kò sí, Bọ́lá Tinubu ṣé kò sí. Màkà Ìdẹ́nuga, ó tẹ̀ kí n sí mi yàrá yẹn, kó mi ṣe bí bọ́ọ̀dì síbẹ̀. Gbà mí, gbà mí, gbé jẹun, gbé jẹun, gbà mí. Wúlò wúlò, dòdòdòdòdò, wáyé tí ì lọ. Tó jẹ́ kó fún mi ni, mo ní sọ nǹkan tó ń ṣe fún ẹ. Kékeré mú jẹ́wọ́ lé orí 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 orí, mo ti rí nǹkan sí ẹ. Nínú òun lọ sí Amẹ́ríkà. Ṣé òun lọ sí Amẹ́ríkà sọ̀rọ̀? Òun lọ sí Amẹ́ríkà, jọ́tọ̀ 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 jọ́tọ̀. Ọmọ Ṣómólú ṣe kó sí, ọmọ Èkó ṣe kó sí, ọmọ ọmọlẹ́mẹ̀ kì í ṣe. Òun lọ sí Amẹ́ríkà lóòótọ́. Ẹ̀pọ̀ tẹ́lẹ̀ tó bí mẹ́rin mẹ́ta márùn-ún. Jọ́tọ̀ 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 jọ́tọ̀. Wo ìfẹ́ kó wọ́n fẹ́ pa ẹ́ ni. Àwọn tó kù ẹ́ tẹ́jọ́ lọ, wọ́n fẹ́ pa ẹ́. Wọ́n fẹ́ pa ẹ́. Àwọn tẹ́jọ́ lọ fẹ́ pa ẹ́. Ìwọ nìkan ló dájú láàrin wọn. Wọ́n ti mọ̀ pé wọ́n máa lógo jù wọ́n lọ. Ní tẹ́fẹ́ lọ ṣe yẹn, ìwọ ló máa mú number one. Àwọn ti lọ wo iṣẹ́, wọ́n wá ní pé wọ́n ló máa mú, wọ́n fẹ́ pa ẹ́. Àwọn tí wọ́n ní ṣe kó sí ìyá dúró dúró dẹ̀sẹ̀ kan wẹ̀ ìkan wà níbẹ̀ dúdú ga báyìí ìwé pọ̀ díẹ̀ báyìí.
Ṣọ́ntìsì nìyẹn.
Kí ló gbé sọ kí ló gbé? Èmi ò mọ òwe aṣọ tíṣọ àbí sọ kó tí ì tiẹ̀ lè sọ. Àwọn ìyẹn ò tiẹ̀ lè lówó, wọ́n lè máa lówó. Ìwọ ló máa mú l'Amẹ́ríkà. Ìwọ lówó bíi Màkàdé ló ń ga. Àmọ̀ràn mi ní pẹ́ sá fún wọn o, ṣọ́ra fún wọn o.
Kí la ṣe sí?
Èmi ò ń ṣe babaláwo, ilé ìjàfà ìdí ẹ̀wọ̀n tó jẹ́ bẹ́ẹ̀ ntí wọ́n sọ̀rọ̀ ẹni pé ṣara fún wọn o. Ọmọ tí mo lù ṣe kó sí ọ̀rẹ́ mi ní kájọ. Ó sàyè ń já àyè wọn ti ìjà náà.
Èmi tẹ́ tí mo lówó jùlọ òun kẹ̀ àwọn àtàwọn báyà kí mo fi lè ṣe.
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹ ṣe, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́?
Àwọn kan lọ sábẹ́ kémi dúró kémi ṣàdélé ẹ̀ adélé dà Amẹ́ríkà yẹn ṣàdélé fún Amẹ́ríkà adélé kọ̀ adọ̀run ni. Èmi náà yà wọ́n kí ni mo sì máa láìpẹ́ ní kéèsì.
Kéésì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́?
Àbí gbogbo ilé ṣe kí wọ́n 2,000 sẹ́wọ̀n lówó ní fún mi 2,000 naira. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n ti pé ṣọ́ọ̀ṣì tó ga ẹ̀ wọ́n máa ṣe bàbá gé báyìí báyìí. Ronú èdè jùlọ.
Ṣé bó rẹ́rìn ni? Rẹ́rìn kájọ máa rẹ́rìn, yóò rò bó funny ni. Mo sọ̀rọ̀ life mi fún ẹ, òun rẹ́rìn, ojú kò sí ìgbà òun rẹ́rìn. Kí ló funny pa ẹ̀? Ẹ́ kí sì ògbọ́n kan tí mo sọ ni. Mo ní bó ṣe bá mi sọ̀rọ̀, bó ṣe advice mi tán, mo dẹ̀ wọ yàrá. Mo kúnlẹ̀, mo pray, mo dẹ̀ sùn. Àfi bí mo ṣe máa lálàá báyìí, kí ni mo rí? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n dẹ̀ wọlé wá bá mi, wọ́n jí mi. Wọ́n ní kí n ká lọ. Wọ́n dà, ibo là ń lọ? Wọ́n ṣà ní ká lọ. Ibo là ń lọ? Wọ́n ṣà ní ká lọ. At the end of the day, bàtà wọn débi tó mú mi lọ báyìí, ṣe ni wọ́n kò gbé mi sínú kòtò. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ ìpele mi lórí. Alive! Wọ́n fẹ́ bury mi alive ni.
Ó possible.
Ó pọ̀, ilé ìpọ̀. Ọ̀rẹ́ ilé ti pọ̀.
Àwọn mẹ́ẹ̀ta.
Gidigba ni wọ́n dúró tó fẹ́ bury mi alive láti kú omi ṣàn. Ah!
Ok, bàtẹ́ lè ṣẹlẹ̀ sí, kí ló fẹ́ ṣe é sìn?
Àti bá mú mi ni wá báyìí. Mo wà confused, mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe. Àlá mi máa ń ṣe, problem tí mo ní nìyẹn. Àlá mi máa ń ṣe gan. Ìjọ́ tí mo lálàá pé wọ́n sign mi ní record label tí mo wà náà ni wọ́n sign mi. Àlá mi máa ń ṣe.
Owó gẹ̀dẹ̀rẹ̀ onígbàgbọ́ ni ẹ, o like church gan. But pastor wo ló ní?
Ah, mo mọ pastor wa, Pastor Pópóọlá mi mọ̀ ju.
Pastor Pópóọlá kọ́, Pastor ṣe ní ní. Farabalẹ̀, mo ní bàbá kan, pastor ni, bàbá aládùúrà ni. Àwọn tó máa ń wọ aṣọ sùtánà yẹn. Àwọn bíi ohun ọba tó máa ń gbàdúrà kíkọ kíkọ tó máa ń gbàdúrà gidi yẹn. Ọ̀gẹ́dì sí àwọn ni, kò sí kò tó lè gbàdúrà. Ọ̀rọ̀ last year wọ́n ti bọ́ lọ́hùn sọ lẹ́ni. Farabalẹ̀, kó tó máa ṣe ni pé màá fẹ́ nọ́mbà bàbá yẹn gẹ̀ẹ́tì wàá lọ pé ìṣàlàyé fún mi, wàá ṣàlàyé fún mi. Sórí problem bàbá yẹn sì ni pé tó bá ní kò ṣe anything, tó bá ṣe, tó bá ṣe yọ̀yọ̀ ó nu.
Ah, máa ṣe.
Ó máa nǹkan tó ní kò ṣe yẹn, nǹkan tó ní kò ṣe yẹn, tó ṣe yẹn, ó máa tẹ́wọ́ padà dálé lórí.
Máa ṣe, mo tiẹ̀ ti ń ṣe.
Wàá ṣe àbọ̀ ní ṣe.
Tí bá ṣe kí n kú. In fact, mo tiẹ̀ ti ń ṣe báyìí, mo ti ń ṣe.
Ó máa ṣe àbọ̀ ní ṣe.
Máa ṣe, mo tiẹ̀ ti ń ṣe.
Ó bá rẹ̀ lé.
Fún mi nọ́mbà wọn, fún mi.
Wàá ṣe àbọ̀ ní ṣe.
Fún mi nọ́mbà wọn, máa ṣe ọ̀rẹ́.
Mo wá mọ́ níbẹ̀, máa ń gbọ́ ìjà kò sí kọ́kọ́ jáde.
Ó yé mi ní.
Mo wọ́n ti máa wọlé mi ò ní problem, máa wọ̀.
Alive. Wọ́n dẹ̀ da yẹ̀pẹ̀ bò mí, wọ́n dẹ̀ da yẹ̀pẹ̀ bò mí. Kí la gbé, kí la jù, kí ló lè tó yẹn? Àwọn tó yẹ pé àwọn ara wa ni wá tó yẹ ká jọ máa ṣe gbogbo ẹ̀
papọ̀. Bàbá ọkọ̀ lè dé lọ báyẹn. Má pọ́n lé ní o lè gbọ́n lọ́la bọ́tún la.
Ok, ok. Máa pè wọ́n, o ṣé gan. Ah, o ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Wá dọ̀ wá ní
àṣírí. Thank you, o ṣé brotherly, o ṣé gan ẹ, o ṣé gan brotherly. O bá Àìwá lọ ìwá ní problem.
Báwo la jẹ́ sí?
Torí kí nǹkan bá ṣẹlẹ̀ South Africa báyìí dá
Kesi, bó ṣe wù mí níbí, I dey vex. Ṣó lè believe pé meeting tí mo lọ Sàdégò rẹ̀, ìjẹ́ mi náà àdìgò, mo kàn rí wèrè kan títí. Ẹ kàn wò mí pé fún mi lówó, fún mi lówó. Tẹ́lẹ̀ mi fẹ́ gbé tí tẹ̀, mo kàn fi pé ọmọ òde náà máa ń sọ àwọn náà máa ń gbà mí tó pé àwọn lyrics máa ń jọ láti lẹ̀ lọ́jà ṣàṣì mo mọ̀ nínú kí n fún lówó tán. Mo kàn mí solution. Ṣé bí mo ṣe ń wo mi o, Sàdégò Yankee o. Tí mo gbé ẹ̀ lásán, I just wait, mo kàn wá relax. You can next thing lásán. The guy dey tell me say àwọn tá a jọ lọ sí Yankee yẹn, say they no love me. Na bad belle na dey my body. Guy, listen, sori
Ó describe everybody for that studio. Láṣọ tuntun tí wọ́n mú. Ká ní mo bá ń bí nìyẹn. Máa lu mọ́run mi, máa bá táyé tẹ̀ mọ́run mi yẹn, but I don't know say wọ́n ti ní ìdẹ̀. Bàbá yẹn jẹ́ síbẹ̀, but
Wizkid, ní sùúrù díẹ̀ díẹ̀.
Make I tell you the fact, as you see me so, I no send anybody. Mi dey run away why mi mọ ọ̀rí mi mọ yàrá já anybody rí.
Wizkid, wá ṣe sùúrù, farabalẹ̀. Tí wọ́n pé mo ṣe wo bíbá ojú mi dáadáa, mo fẹ́ bẹ́ẹ̀ ni o. Ṣọlá àwọn torí ọ̀tá ẹ̀ ni wọ́n o. Gbogbo tó ti sọ lóyè pátápátá pátápátá. Tí bá ní sọ ọgbọ ẹ̀ fún ọ, máa mú bọ́ sìn sí. Tí bá ní bọ́ lè wà lọ mú, máa ní bọ́ lè wọ́n sínú ilé.
So, ní plan fún
farabalẹ̀ ìwé tó ó ní sùúrù gbó ògbóni òfòrí gbó farabalẹ̀ tó ti rí. Àwọn yìí máa pa ẹ́ pa á yìí. Farabalẹ̀. Ṣé àwọn ojú ojú wọ́n ṣe wà wọ́n ní plan fún ẹ. Gẹ́gẹ́ sí ẹ̀ ńlá fa kan. Àfa ìmáa fún lágbo ẹ̀. Máa pè é. Máa fún wa ní gbogbo ìṣàlàyé fún mi. Àṣàlàyé fún yẹn bẹ́ẹ̀. Wọ́n tá fẹ́ bá ti fún ẹ kó ṣe, wọ́n bá fẹ́ kó ṣe, ṣé wàá ṣe?
Wọn ò do am.
Wizkid, mo ti mọ̀ ṣe. O lágídí ọkàn, o gbọ́. O lágídí ọkàn.
Brotherly, brotherly, see better day.
Jẹ́ kí n sọ̀rọ̀, Wizkid, jẹ́ n sọ̀rọ̀, o lágídí. Tó bá sọ fún ẹ pé kò kàtíkè, ṣé wàá kùn?
Make dem give me
Máa dá òní sùúrù jàre, wọ́n bẹ̀rẹ̀ ní ẹ jàre. Tó bá ní kò kàtíkè, ṣé wàá kùn? Tó bá fún ẹ ní ẹfun, ṣé wàá la? Tó bá ní kò fọkàn sábẹ́ pílò wọn, ṣé wàá fi sí?
Àní tó bá fún ẹ ní bọ́sẹ̀.
Wá make you, màá yẹn anybody pa, màá yẹn aláya anybody pa.
Máa pè mí náà nìyẹn o.
Ayé ọmọ bá fọ́ sáwọn ẹni mi, àbá jọ bá ọlọ́tẹ̀ lásán, àkọlà ayé yín ẹ̀mí ló kàn mí.
Wizkid, Wizkid, mo fẹ́ lọ́ba fáwọn máa wọ̀ ní dáadáa
ṣe fún mi sí.
Mo lè fún ẹ sí, padà síbẹ̀ tí bá tẹ̀lé ẹsẹ̀ wọn máa fura ọkẹ́ tì sí. Bàbá pé wàá bá mi nínú màá fún ẹ nọ́mbà yẹn.
Ajẹ́ Àgbà
Wizkid. ilé àwọn àmì wàá ṣe ẹ létà tí wàá ṣe ẹ wàá ṣe wàá wọ́n máa lọ sí báwọn ṣe máa lọ tí ẹ báwọ̀ rí máa lọ sẹ́.
ẹ
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹ ṣe, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbátà elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbátẹnijẹ́?
Sọ̀rọ̀ rẹ̀, ọmọkùnrin láìkú wàhálà. Ọ láwọn àti gá kan lórí ìṣọ̀kan ìpínlẹ̀ ọ̀yàn tó ṣà.
Ẹ wá ń transfer rẹ̀.
Ẹ wẹlẹ, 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 ní ìlú sí ẹ wẹlẹ. Báyé fẹ́, báyé kọ̀ o. Èmi ni yóò lè kí àbínú ẹni o. Báyé fẹ́, báyé kọ̀ o. Èmi ni yóò lè kí àbínú ẹni. Ẹ̀mí o, àdàbà mímọ́ o. Ẹ̀mí o, àdàbà mímọ́ o. Ibo lójú rẹ wà kò wá fún mi lágbára. Ah, bàbá, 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 ń gbọ́, ń gbọ́, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ah, ah, arákùnrin, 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 amúmiri, amúmiri, ah, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, bẹ́ẹ̀ni, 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 wọ́n gbé ẹ, wọ́n gbé ẹ sínú kòtò.
Òótọ́ ni. Òótọ́ ni.
Sínú kòtò, kòtò. Bẹ́ẹ̀ni, wọ́n wá, wọ́n dà, iyẹ̀pẹ̀, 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 wọ́n wá dàpọ̀ ẹ̀, bẹ́ẹ̀ni pé àkàsì ló yẹ. Bàbá, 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 bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni, arákùnrin, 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 o ní láti gbàdúrà gidi, o ní láti gbàdúrà gidi. Bàbá, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Bàbá, dáríjì wá o. Bàbá, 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 àwọlẹ̀, àwọlẹ̀, gbàdúrà. Ah, arákùnrin Òjó, Òjó. Ah, ẹ̀mí o, àdàbà mi wọ́ o. Níbo lójú rẹ̀ wà kò wá fún mi lágbára o. Táyé bá ń gbógun dé, ìwọ ni yóò borí wọn. Ah, ẹni, ẹni, Òjó, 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 àwárí, àwárí, a ti fi wọ̀n mí pé àwọn ọ̀rẹ́ kan ń gbé ọtí kan bọ̀. Ọgbọ́, wọ́n ń gbé ọtí kan bọ̀. Àìdá inú ke ló wà ní. Àbínú gò. Èyí tó bá jẹ́ tinú ke. Ó sì kó dànù. Ọgbọ́, ọgbọ́, ọgbọ́. Tó bá inú gò ló wà, kó mu kó fọ́. Ó gbọ́dọ̀ gbà. Arákùnrin, tó bá gbà, tó bá gbà, ikú rẹ̀ ló, ikú rẹ̀ wájú ọmọ ènìyàn. Ikú Rè, ikú rè, ikú rè, ikú ò ní jẹ́ tiẹ̀ o, ikú ò ní jẹ́ tiẹ̀ o. Ẹ ò gbọ́dọ̀ gbà òun kò fọ́ o gbọ́, o gbọ́, o dà ẹ ẹ wọ́n náà, wọ́n náà, wọ́n náà. Ẹ ẹlẹ́ṣẹ̀ ni ẹ bàbá, dáríjì wọ́n o bàbá, bàbá mo wólẹ̀, ẹ mo wólẹ̀ gbàdúrà. Arákùnrin, ṣé o wá rí èyí tí mo sọ fún ẹ lálákọ̀ọ́kọ́ pé ọmọ ọ̀dà ẹ̀pẹ̀ bù ẹ tá a rí tá a fi wọ̀n mi sórí kó má bàa lè ṣẹlẹ̀ lójú ayé. Ẹ ẹ o ní láti kú fàdúrà. Ègbé ni fún ẹni tí a rán tí kò jẹ, tí kò jẹ. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni ẹni tí a kò fi rán. Ẹ̀mí ò sọ, ẹ̀mí ò sọ, ẹ̀mí ò sọ, ẹ̀mí ò sọ, ẹ̀mí ò sọ. Ẹ ẹ ẹ ẹ ẹ orin yìí dà, orin ẹ̀mí, omi ẹ̀mí, orin ẹ̀mí dà. Mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o. Ọ̀tá ẹ̀ máyọ̀ ẹ, Jésù ń bẹ lẹ́yìn rẹ, má gbé ẹ dìde Jésù
nínú ìṣòro.
Kéèsì. Kéèsì.
Ọlámídé, olùgbà Ọlámídé, olè fọ́ Davido lójú o. Ọlámídé, lọ́wọ́ mo gbá o gbọ́dọ̀ fọ́ lójú, o lè fọ́ lójú sẹ́. Kí ló ṣe fẹ́ filẹ̀ sẹ́? Irọ́ ọdún lọ gòkè, irọ́ o, filẹ̀ sẹ́. Ọlámídé, o lè fọ́ Davido lójú, lẹ́kọ̀ọ́ lọ gòkè sẹ́. Irọ́ jẹ́ kó lọ gún mi ìgbà ó dáadáa fún mi lójú. Ó yẹ èmi kò fọ́ lójú mi ìgbà sẹ́. Mo ní mo gbà, èmi kò fọ́ lójú sẹ́, o lè fọ́ Davido lójú sẹ́. Mo ní mo gbà sẹ́, èmi ìfẹ́ kò fọ́ lójú, lẹ́kọ̀ọ́ lọ dídé táyọ̀ papọ̀ sẹ́. Lẹ́kọ̀ọ́ lọ dídé táyọ̀ papọ̀. A ò gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀, o gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀, ìlọ́sẹ̀, o gbọ́dọ̀ fọ́ lójú sẹ́, irọ́ mo gbà, o gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀. Mo ní mo gbà, ó yà fún mi lẹ́tà yìí kí ó dùn mí fọ́, mo gbà sẹ́, ìlọ́sẹ̀, mo ní mo gbà, o lè fọ́ lójú sẹ́, mo ní mo gbà.
Kí ló ṣe é? Wetin do you? Kí ló ṣe é? Alárùn lánàá pariwo báyìí.
Wá, ó mú wa, ó máa láti mú láṣà.
Ọmọ lójú àlá yẹn, nǹkan tí mo gbọ́ kò dẹrùn o. Kàn gbọ́ pé o lè fọ́ Davido lójú, kí ló ṣe fún ẹ? Òun náà ní star tiẹ̀, o gbọ́dọ̀ fún ní lẹ́tà. Kí ló ṣe é? Kí ló gbélé?
Ó tiẹ̀ dá fún gbogbo fún tí ara ẹ̀ gbọ́, ó dáa. Ṣé lójú àlá yẹn, ó yára gbé owó lẹ́tà kó bọ̀. So ṣùgbọ́n ní lẹ́tà yẹn lẹ̀ wọ́n ti fún ẹ̀kọ́ tó ẹgbẹ́ ṣe lójú ẹ̀fọ́ brown envelope báyìí. Tó bá dẹ̀ fi lè mú fún ẹ, ojú àfọ́ ni o. Ó ti yẹn sìn.
Ó sọ fún mi sí mi pé tí Ọlámídé bá fún mi ní lẹ́tà yẹn, ojú mi máa fọ́.
Yes, ojú ẹ̀ máa fọ́ o. Ṣùgbọ́n ẹni aláàbí máa ń ṣe o. Yes, cause mo ti lára abẹ́rẹ́ tó yẹ pé n fẹ́ lọ sí show. Tó yẹ pé mo ní tí wọ́n bá fi dé show yẹn báyìí, tí máa kọrin, èèyàn máa kú, èèyàn dẹ̀ kú. Lọ́tọ̀, ó ṣe lójú ayé.
O lálàá pé tó bá lọ sí show yẹn pé èèyàn kú.
Èèyàn kú.
O dẹ̀ dé show yẹn, èèyàn dẹ̀ kú for real.
Yes.
Ah. Kí àwọn kò sí wàhálà. Náà máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. But tí Ọlámídé bá fún mi ní lẹ́tà lóòótọ́, tó bá mú lẹ́tà wá fún mi, ọjọ́ yẹn ni màá believe pé tó bá lálàá, ó máa ń ṣẹ. Mi bá yẹn wá. Jọ, kí ni òyìnbó àdìtú? Mo ń try to compose lyrics kan lórí, so mo need English ẹ̀.
So àlá tèmi lá wà important tí wọ̀. Ẹ òyìnbó àdìtú ni wọ́n wá bí lọ́wọ́ tèmi, ó tẹ́kọ̀ fojú ẹ̀ lóòótọ́ ni. Ọlọ́run bá gbọ́, àdìtú ni wọ́n lójú. Àwọn sọ̀rọ̀ bọ́ yẹn fún ojú ẹ̀, o tún gbà mí lọ́wọ́ tèmi kí ni sùn máa àdìtú, òyìnbó àdìtú.
Ọmọ gbàgbé ìyẹn, àlá ló ń la, jẹ́ kó tí wàá fún mi náà, jẹ́ kó wá, báwo gan ló gan ṣe lójú mi sí? Ṣé akọ mú lẹ́tà fún mi, àdé gbà, ibo lẹ́tà ti ń bọ̀? Kí ló òyìnbó àdìtú? Ṣé o mọ òyìnbó àdìtú ni?
Tá bá fojú ẹ̀ kò kàn mí o. Dídé.
Kí máa lọ.
Bẹ́ẹ̀ni.
O mọ̀.
Máa lọ, mi mọ̀.
Ẹ kò sí wàhálà. Bọ̀bọ̀, wọ́n máa lára àlá yẹn wọn. And besides, má sùn, má sùn mọ́. Rárá, láṣù tó ń lá yẹn rubbish ni. Òun ní fọ́ mi lójú.
Àmín.
Má jẹ́ ẹ̀rọ kó lálàá òṣì kan wá lọ́wọ́.
Ti jẹ́ síbẹ̀ o. Ìyẹn gbá Amẹ́ríkà ìbílẹ̀ lọ́bẹ̀ẹ́ ní Amẹ́ríkà bẹ̀rẹ̀ ṣe ṣó máa dúró sí ẹ̀jẹ̀ kí máa dúró sí. Ní yóò dá àti ṣé àmàlà tẹ̀yìn.
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹ ṣe, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbátà elétekéte.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Lẹ́. Pẹ̀lẹ́. Ọmọ mi, yóò máa ṣiṣẹ́ o.
Àmín.
Ó ní ṣubú dànù o.
Àmín.
Ká bá bọ́mọ ẹni sọ̀rọ̀, ó dà kó gbọ́ o. Kí n bá bá ẹ sọ̀rọ̀ kó gbọ́. Gbégbé ọmọ mi, torí wúlò ọjọ́ kìíní àná ló fọ pàdé lórí títì. Tó ló sọ, ìgbà tí màá fi ṣe lórí ẹ̀, jẹ́ kó tọ́ papọ̀ lórí náà sọ. Ẹ ó máa fọ sórí máa fún kọ̀ọ̀kan létí kékeré kò ní ṣe báyìí ni. A máa ṣe àdúrà sí gbogbo ọba. Gbégbọ́, a máa ṣe àdúrà sí gbogbo ọba. Kó bá máa sùn, kó bá fẹ́ sùn, kó fi sábẹ́ pílò. Tó bá ti jí, kó tún mú sápò àbí kó mú sínú lóǹkàṣọ sí. Ṣùgbọ́n torí ìkejì ló máa ṣe fún mi. Tí n bá fi eyín ìgbóbi jẹ fún ẹ, wí gbọ́dọ̀ jẹ́ o. Àmọ́ kí n bá fi sọ̀rọ̀ fún ẹ, kó bá gbọ́, kó bá gbọ́. Ah, ó ṣe mí láàánú fún ẹ o. Ọmọdé ni mo ṣe wọ ọmọ ológbò ni ẹ. Ah, style ló mú lára ẹ. Ọmọdé gbé ní star, star dẹ̀ bẹ̀ kalẹ̀. Wọ́n ní tẹ́. Ìyẹn kìíní. Ìkejì, kó bá máa tún ṣe, wàá rántí, wàá tó máa mọ̀ tó mọ̀ fún wọn láìkì àti máa mú. Wàá gbélé wọn lọ́wọ́. Ṣòro kan bá gbà lọ́wọ́ ẹ̀, fún mi kì í ṣàfò òdodo.
Bàbá, ẹ ṣe èdè yẹn kò fẹ́ yé mi dáadáa. Ṣé nǹkan tẹ̀ sọ ni pé tí n bá ra ọtí, àwọn ọ̀rẹ́ mi ò ní gbà lọ́wọ́ mi?
Àwọn Ìjẹ̀bú rẹ wà, àwọn Ìjẹ̀bú ni ẹ.
Ìbò rẹ wà, mi ò mọ bó rẹ wà.
Ṣé mo Ìjẹ̀bú rẹ wà? Ṣé mo Ìjẹ̀bú rẹ wà?
Ìjẹ̀bú kọ́.
Èmi náà ti gbogbo Ìjẹ̀bú, Ìjẹ̀bú kò ní mo sọ o. Ọmọ mi, wọ́n fẹ́ràn ẹ, ẹni afẹ́ láàmú ọ̀, wàá mọ ẹni tó fẹ́ ni. Gbẹ́gbọ́, a ní kó bá lọ tó mọ̀ kó fẹ́ràn jù tó máa mú gidi. Kó gbélé wọn lọ́wọ́ pé à, ọ̀rẹ́ ilé wà fún yín ní ó yá ilé káwọn máa ṣàyè lọ. Tó bá ti sọ yẹn láti mọ̀. Wọ́n ní wọ́n máa gbà, wọ́n ní gbà. Wọ́n ní gbà. Àmọ́ kó bá ti gbà fọ mí kì í ṣàfò òdodo ní kó bá ní kó wá ṣe fún mi bí báyìí. Gbẹ́gbọ́, àmọ́ wá ṣe mí láàánú bóyá òun lọ sí ìrìn àjò kan, àwọn ọmọ mi náà lówó. Ọmọ mi náà lówó. Wọ́n lówó. Ó ti ṣètò Mẹ́kà fún mi. Ẹgbẹ́ ọmọ lọ Mẹ́kà. Àfáà tó ń pè mí, wọ́n ní iṣẹ́ tí mo ṣe ti pọ̀ jù. Wọ́n ní kí n bá sọ àfi bí, wọ́n ní kí n bá sọ̀rọ̀ báyìí, àfi bí Ànábì Muhammadu sọ̀rọ̀. Ṣètò àmì, wọ́n ti ṣètò Mẹ́kà fún mi, mo lọ láìpẹ́. Wọ́n ìgbà tó wọ wọ́n ní mọ́tò kan ta. Orí. Àwọn olùrà fún mi. Àwọn olùrà fún mi. Nígbà so wọ́n ní díẹ̀ rí mi. Ṣùgbọ́n but tí n bá dé, ìgbàgbà kan kí n dé, máa padà rí mi. Ẹ̀mí ṣàdúrà kiri fún ẹ, tẹ́wá dúrà. Tẹ́wá dúrà. Ẹ, ọwọ́ ló tẹ́ yìí o. Igba ọdún, ọdún kan ni.
Àmín.
Gbégbọ́, ọwọ́ tó tẹ́ yìí wà fi gbowó. Wà fi lo kíkì.
Àmín.
Gbégbọ́, ọwọ́ tó tẹ́ yìí wà fi gbọmọ jó.
Àmín.
Ẹni bá fowó ní fi gbọmọ jó, ní tó wọ́n máa gbọmọ jó nílé ẹ̀.
Àmín. Bí èlò ni kí n mú wá sá?
Fẹ́ fún mi lówó, mi lówó lọ́wọ́. Ní kó máa lówó lọ́wọ́, ọmọ mi lówó ojú ẹ lọ. Kó fọ wa, ọmọ lórí bá tó ń sórí bá ọmọ tí mo bí sínú. Gbégbọ́, tí bá bẹ̀rẹ̀ sí dákọ̀ ọmọ mi fún ẹ, ara àyà já. Tẹ́ fọ́nà méjì ni wọ́n. Màkàdénúgà mú bí. Ayé já. Ẹ, mú Màkàdénúgà. Èmi mú Màkàdénúgà. Tinubu, Tinubu Ahmed mú bí. Ọmọ mi ní, ọmọ mi bínú mi ní wọ́n. Ok, ìjùbá lọ, wà lọ má wọlé.
Tíra tí ẹ fẹ́ fún mi yẹn, tíra yẹn, bóyá kí n dógbà àtàwọn kí o tẹ ní pé máa lọ pèsè.
Ẹ, wípé máa fún alódódó mi takò àwọn ìpọ́tọ̀ fẹ́ rí mi. Alódódó mi ta kí màá ti dẹ́ni kejì àbẹ ẹni kọ, ẹni àkọ́kọ́, ẹni sọ́rí, má bínú, ẹni kejì, ẹni kẹta bá dá wọn ló máa bẹ máa fún ẹ̀kọ́ fẹ́ fún. Ẹ bọ̀, wọ́n ṣàfẹ́ wọn fẹ́ wọ́n fọkàn wọn dé gòkè, wá gòkè. Wèrè sáwù. Tíra kọ, á dẹ̀ fún tíra tó bá fẹ́ kò ní dà, kò ní tẹ́ mi lọ́rùn. Àwọn àfáà mi nílọrin, wọ́n ń kọ́ mi ní kéwú láìlá, ilá ńlá.
Kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́?
Èsì yẹ ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílẹ̀ ẹ̀ ṣe, kí ló fẹ́ gbà?
Dey craze. I no tell say me, I no dey go America, I wan play with Pasuma. Pasuma na human being na, but at the same time, people just, ah, I never go America before, so I wan go. See am, so na dey follow me dey go, I dey craze. Arákùnrin, ó gbọ́, igbá tó wà lọ́wọ́ yẹn, lẹ́tà pélébé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó sọ tó ní tiẹ̀ fẹ́ pọ̀ jù láàárín yín, tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń wọlé, tó wòde, òun ló máa fún lẹ́tà náà. Àmọ́ kó tó fún lẹ́tà yẹn, ó láwọn àyájọ́ kan tó máa pè sí kó tó mú fún un. Tó lágídí, ó lè lóun ò fẹ́, ó lè lóun ò gbà, torí òun náà ń jáde sọ́ra rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n ní tipátipá kú, epo mo fún un. Ó gbọ́, tó bá kọ̀ jálẹ̀ tí ó gbà á, arákùnrin, wọlé lọ. Igbá ọwọ́ rẹ yẹn, kó o porúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ẹ sí. Tó bá pè tán, kó wá mú gbá yẹn kó lọ sí. Kó sí, kó dẹ̀, kó rí pò sí dáadáa. Lẹ́yìn ìdí èyí, ǹjẹ́ wàá padà wá fún mi lésì. Sá bólógùn ṣe ní kó sá, má fi kún, má yọ kúrò, torí ó léwu púpọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ẹ ṣé gan sir. But bàbá, ó ṣì kún kankan. Ẹ lè máa kọ́ mi ní àyájọ́ tí máa pè sórí lẹ́tà ẹ tí kọ́ mi.
Òkú làákàyè rí ẹ pé. Ó yá, máa gbọ́ kó la etí ẹ. Etí inú kó ṣí, tìta kó là, kó máa wí tẹ̀lé mi. Ọ̀sán gangan la gbé ń taná orí wọgbó.
Ọ̀sán gangan la gbé ń taná orí wọgbó.
Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wodò.
Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wodò.
Ọ̀sán gangan lójúdẹrẹ́ ń ké lọ sí mọ̀ké.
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 Arákùnrin, Arákùnrin.
Bàbá. Sir.
Tó bá gbìyànjú láti má pààyàn dáadáa, ó léwu púpọ̀ o. Kí ni mo wí?
Ẹ sọ pé ó léwu.
Àwa wo anípàdé ìdálẹ̀. A lè ló máa yá kó má yá, a lè ló máa pẹ́ kó má pẹ́. Ó lè ṣe oṣù 2, oṣù 3 tá a máa lò. Àmọ́ epo sàbí ṣe ni kò ṣe. Ṣé bí ṣe ni kò ṣe o, kó lè rí bó ṣe ń rí eré.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Awo, awo, adé o. Ayi. Àwọn ọmọdé yìí. Àwọn babaláwo ń try o. Akílélẹ́ yìí. Ah! Ìyá èmi lórí burúkú lọ sí Amẹ́ríkà. Ẹ ti lọ tán. Ẹ̀yin kẹ̀, gbogbo ẹni máa gbà fún yín. Àwọn babaláwo yẹn tó kúrò gòjó. Ẹ wá lọ. Babaláwo ń bẹ̀rẹ̀. Ẹ̀sọ́ Amẹ́ríkà. Ẹ̀gá yẹn náà dùn yẹsẹ̀ yẹsẹ̀ báyìí. Kéèsì, rúmi kéde kàkẹ́. Ó fi kó gbó níbò, kò ní kú fún ẹ. Pasuma ló mọ ní kọ, èèyàn pàtàkì ní Nàìjíríà wa. Bọ̀ èmi ní Amẹ́ríkà mú mi lọ. Ìgbà Pasuma kọrin. Kàkàkí, a máa fi ṣàwádà ní o. Pàṣẹ kọ́ Pasuma mi. Ní Nàìjíríà, alẹ́ kọ́nsẹ́tì kìíní kan kìíní kan o. Wọ́n ti ra tíkẹ́ẹ̀tì lẹ̀ o. Ẹ bo.
Ọ̀sán gangan la gbé ń tanná orí wọgbó. Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wọnú odò. Ọ̀sán gangan lójúdẹrẹ́ ń ké lọ sí mòkè. Ọ̀sán gangan lèmi Ọlámídé ọmọ Ṣórẹ̀mí ni mo wá ṣe tèmi o. Kẹ́ jẹ́ kó jú mi ṣe. Ẹ má jẹ́ ohun mi o, ẹ jẹ́ ó jú mi ṣe o.
Wọ́n ti bá mi ti nọ́mbà yẹn náà, a ṣáà lè sọ pé bí a network lè báyìí, ṣáà ti ń kọ̀ látàárọ̀. Ah. Mo tẹ̀ sí voicemail.
Ah! Káyọ̀ kọ́kọ́ ìfẹ́ gbọ́nà mi yọ sí mi o. Bí bàbá gan òbí wọn ní máa ń tàwọn fúlàní rẹ̀. Láti wọn sí nọ́mbà ọ̀gá mọ́ ẹ̀. Bí àwọn òde rí nǹkan kan tó wọ́n máa fọ̀ má tó lù wá. Máa yẹ rí o. Máa yẹ rí o. Wèrè kan tiẹ̀ kan lè kú, ó tiẹ̀ jó omi omi ordinary water. Àbí kọ́ọ̀pù lásán ló tiẹ̀ mú dání wá kó má kó ọkọ̀ sínú wa. Orí mi ti jẹ náà kọ́ọ̀pù wọṣẹ́, bí náà lè sọ rí bàbá tó ní kó má tó wá lóye ẹ̀kan. Ah, ah, Sean, Sean, why? Sean, why? Why now? Baba dey travel. Mama bàbá náà bàbá náà why travel? Ah! Wizzy, mo fi Ọlọ́run bẹ̀ orí ìyá àti bàbá ẹ̀ kó tiẹ̀ tiẹ̀ wá. Ókè, má bu kankan sínú gíláàsì wa, kó máa mú kọ́ọ̀pù lásán àbí kó tiẹ̀ ti mú tọ́ kó máa mú káànù lọ lásán kó pàdé ẹ̀ lọ́nà. Kó máa yí mi tiẹ̀ ti bẹ̀ ṣẹ́ kí sáré. Ah!
Lórí burúkú, kí ni wèrè mú bọ̀?
Davido. Gbà.
Ah, alákèsì ti fẹ́ ṣẹ́ o. Ayé ò ní da èmi àgbà lẹ́tà lọ́wọ́ ẹ̀. Lórí burúkú, mo gbà tí àbí mo ti gbà ní kémi wá fọ́ lójú.
Mo ní kó gbà.
Kọ́lé kọ́lé màmí mi lọ sí Amẹ́ríkà àbí wọ́n á fún mi náà.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé ò ní gba lẹ́tà ẹ̀ lọ́wọ́ mi. Yálà yálà bàbá mi bàbá ẹ̀ wọ́n ti bí wọn dà kó má gbélé wàá gba ilé ni ó ti gbà already.
Ọlámídé, ta ló fi lẹ́tà ìràn ẹ sí mi?
Taribo West ni. Kí ló kẹ́kọ̀ọ́ lẹ́nu tó fi lẹ́tà rán mi sí ẹ? Gba lẹ́tà lọ́wọ́ mi jàre.
Ọlámídé, out.
Mo ní kó gba olórí jáde. Gbà lọ́wọ́ mi jàre.
Bọ̀bọ̀, out.
Tó o bá gbélé mi ò jáde.
Bọ̀bọ̀, jáde kúrò.
Mo ní kó gbà lọ́wọ́ mi yá.
Mo máa get out.
Gbà. Gbà, ó máa gbélé o. Wà á gbélé o. Wà á máa gbà. Ó máa gbélé jọ. Àlọ́ máa ó máa gbà ó fọ́ ni. Kí o já pọ̀ yìí. O máa gbélé àrùn mi lábẹ́. Ó fọ́ ni. Ó máa gbélé. Ó fọ́ ni. Àlọ́ ó máa gbà. Mi ò jáde, mi ò lẹ́yìn, ó máa gbélé.
Mi ò ní gbélé.
Ó máa gbélé. Máa fọ́ lélẹ̀.
Ìwọ.
Wà á gbélé jọ. Wà á gbélé. Wà á gbélé. Yọ kó làkó. Yọ kó làkó.
Wà á ti bọ̀.
Yọ kó làkó.
Wà á ti bọ̀ mi lápò.
Ayé le o. Àṣé òótọ́ ni pé ènìyàn ò fẹ́ ni fọ́rọ̀ àfi kó rí ẹni wá gbà ni. Ẹ̀rí ẹni ta ni kò fẹ́ ni lójú ṣe fàtà sẹ́nu, a ní kó kíni lẹ́yìn. Ẹ̀gbọ́n ló mú dání àwọn èèyàn bí èṣù, àwọn èèyàn rádaràda. Ó tiẹ̀ tó lè tó ṣorí pípọ́n borí òróǹro yìí, ìwọ lọ́nà wa kó wá pa mí. Kàtó ní tàbí a máa sunkún wá lóhun kan ni kí ló ń kọ? Ṣé ìwọ mọ orin kọ ni? Ṣé tí bá kọrin ṣọ́ bí ẹ̀ dà ni? Àwa wí ta ìwọ ni wọ́n fẹ́ pa èmi. Wo ẹ ti pọ̀ tó kọ́kọ́ tá tí ẹ jọ. Kẹ́tí ẹ parapọ̀ gbogbo yín dẹ́yẹ kan, màá sáré waste yín. Ẹ̀yin dáadáa ò ṣe. Ìlú òyìnbó yẹn àjọ ń lọ ni. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú nù wa.
Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ wo ẹni tí èmi ń pè ní ọ̀rẹ́ tèmi. Aṣọ òun ló fẹ́ bayé mi jẹ́. No, ṣé torí pé mo ti wá ní star báyìí, ó ti wá di pé kí Ọlámídé kó máa lépa mi? Wo, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nǹkan tí màá ṣe fún ẹ. Kàn try láti cross path mi. Kó kàn tiẹ̀ try láti gbójú ẹ kó wò mí bí pé bóyá o fẹ́ máa wò ó pé bóyá kinní kan àbí wọ́n jẹ́ anything, bóyá torí pé o jẹ́ street boy. Nǹkan tí máa fojú ẹ rí, mo máa ba yí ẹ jẹ́ ni, mo máa pa ẹ́ dànù ni. Àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin lépa mi, ẹ̀yin máa bàjẹ́ ni, gbogbo yín pátápátá ni máa pa. Aṣáájú yín lọ sí Amẹ́ríkà yẹn. Ẹ̀yin kẹ̀ lórí burúkú somebody.
Ká ní mo mọ̀ pé ojú ogun láyé ni, màmá ti múra sílẹ̀. Ká mọ̀ pé àwọn olórí burúkú làwọn guys tó fẹ́ lọ bí kan yìí ni. Ṣé mi ti ń lọ labour fún wọn? Èmi Wizkid, èmi ajá ọmọ. Ìwọ Davido, ayé aláya ẹ̀ máa bàjẹ́ ni o. Yorùbá wa báyìí ló ná, wọ́n á tọrọ jẹ kọ́yìn ni. Bí wọ́n báyìí lọ, ìwọ Ọlámídé àbí Yorùbá wa ń tètè. Máa jó yàrá ya ẹ lójú. Wọ́n á nú ẹ láti ṣíta, wọ́n á nú ẹ wọ gbàgádà. Wo tí n bá bá ẹ parí ẹ, wàá rìn dé Ṣómólú, Bàrígà wọn ní mọ̀ ẹ́ mọ́. Adarí pọ́n lórí burúkú, orí bí ọ̀pá àbọ̀n. Ohun tó wá fọ́ ni pé wèrè ló gbéṣẹ́ tí ẹ wá fún mi. Tó bá ya wèrè kan yìí tí wọ́n náà máa sọ vision káàkiri pè mí lọ́mọ àlè. Kí èṣù kan tiẹ̀ ṣe ẹ lásán, kí nǹkan kankan tiẹ̀ pàápọ̀. Ara ẹ fẹ́ ṣe yọjú yàrá ya ẹ ni. Ẹ rojú ẹ.
Mo ti máàkì ojú ẹ o.
Irú ayé wo gan la wá yìí ná? Tó bá ṣe dáadáa, wà á lọ́ta. Tó bá tún ṣe dáadáa, wà á lọ́ta. Ògo tí mo gbé wá tí kò tí tó èmi nìkan lò. Àwọn wèrè olórí burúkú kan fẹ́ máa bá mi pín. Ayé yín máa bàjẹ́ ni, máa wò wọ́n. Wọ́n á máa fi mú kọrin wá láwọn kọrin. Ṣé wọ́n ṣe ń kọ́ studio lẹ́ẹ̀kọ́ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́dàá mi tí ò fi mi sílẹ̀. Àwọn olórí burúkú kan bá ti ba ayé mi jẹ́, wọ́n á ti kọ́ tèmi mú rìn. Ẹni ṣe wọn ní jẹ́ kán ti rí mi bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin ẹ máa gbà. Ẹ́ ó wèrè. Ó máa yẹ di Ṣàngó, ó ṣe ń yó ìfín lẹ́nu. Tó bá dọ́dọ̀ mi lásán àbí tó bá ṣe mistake ju eruku sí mi lára, máa ná tiẹ̀ tán ibà ilé ni. Amẹ́ríkà yẹn, àjọ máa lọ ni. In fact, èmi nìkan ni máa lọ lórí burúkú yìí, Nàìjíríà lẹ máa kú sí. Ọmọ tó bá sọ pé ìyá òun ò ní fojú kunrun ni, òun gangan ò ní sùn.
Ṣọtí Wizkid Ọlámídé. Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ jẹ́ ronú. Ẹ má fún kẹ́sì láàyè kó tú yín ká. Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ má gàpá.
How are you?
Guy, is that why we are here?
Ọ̀gbẹ́ni Wizzy, ṣé kò sí?
Guy, leave that. You know that kind thing.
Oga no dey do that thing, na your pale get TV.
Everybody dey here, dey think, dey reflect. They want TV.
Ẹ báwo TV ṣe afẹ́ thinking yẹn na?
Na Baba house be this.
Ẹ lọ kọ́dà. Ọ̀gbẹ́ni Ṣọtízù, àbí kí ló pè ẹ́? Má tọ TV yẹn o. Má ti bẹ̀rẹ̀ rárá.
I don send you. I don send you. I don send you.
Guy, no on that TV at all.
Ṣó ní technical fault ni? Ó yá wèrè ni. Ó yá wèrè kó máa kó
Èṣù onílé ọlọ́gọ́ ni ibi tó bá dùn ló.
Aya ẹ̀, wọ́n Wizkid èmi ní kí n fọ́. Ah! Tẹ̀lé wé làṣà kó fọ́ ojú ọ̀tún ẹ̀ dànù náà. Kótó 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 tó lásán lọ. Máa kọ́ fọ́ ojú ọ̀tún ẹ̀ àbí kí kọ́ lápá irú ẹ̀. Ṣé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni? Wà pa èmi. Ẹ pé ta ló bọ̀ tó wà lásán máa wí wà wá gbé lásán wọn yóò kése. Mo pè é sí náà. Wàá gbà pé kàkí ló bi lẹ́dà. Mo tún máa bá ẹ fà. Màá lù ẹ́ bí kò kú, bí kò kú, bí kò má rí ẹ mọ́.
Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ jẹ́ ronú. Ẹ má fún kẹ́sì láì kó tú yín ká.
Gbogbo nǹkan tí n bá ti ń sọ bẹ́ẹ̀ kó rí o. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó máa mú ọtí, gbogbo àsìkò ayé wọn kó máa jẹ́ tèmi ni o. Gbogbo ògo àti àwọn kó máa jẹ́ tèmi ni o. Tó bá ti mú ọtí, tó bá ń kọrin, ohùn mi ni kó máa gbọ́. Tá a bá wà ní show, tí gbogbo bá ń kọrin, ohùn mi ni káráyé máa jó. Táwọn bá ń kọrin, kó máa wò ni. Wọn ò gbúdọ̀ ná wọn lówó. Wọn ò gbúdọ̀ mọ́ ṣe níwájú olú yẹn. Èmi nìkan ní kí n máa mọ̀ ṣe. Tí kódà tá a bá lọ títì, tó bá ń rí wọn, kó máa pè wọ́n lórúkọ mi. Kódà tó bá ń kọrin, ohùn mi ni kó máa gbọ́, kó máa gbọ́ yẹ̀yẹ́yẹ́yẹ́ yẹ̀yẹ́yẹ́yẹ́. Kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, pẹ́ pẹ́ pẹ́. Ẹ̀yin àtẹnu àtẹ̀súnẹ̀tì, ayé yìí ti bàjẹ́, ẹ ti gbé. Yes. Àti Johnson, àbí? Fine. Bàbá yẹn la máa jà, a máa settle ẹ̀. Wọ́n á pè everybody Johnson. Wọ́n á fẹ́ settle jà. Wọ́n á pọ̀ tí jáde fún wọn. Gbáà! A máa jà, a sáré everybody. Wọ́n mú báyìí ayé wọn bàjẹ́ ni.
Àwọn tí fẹ́ pe orúkọ yín o. Báyìí ṣe ń pe orí ilé ọkọ̀ kan ṣe ń kẹ́ máa dá mi lóhùn, ẹ má ṣàgídí rárá, ṣó ti yé yín sìn. Tó tá bá ń pè òkú pópó, àlàyé máa dá instantly ni. Ẹ̀hẹ́n. Tí bá lè ti ń pè yín, any show tá bá ti ń lọ, bóyá ní Nàìjíríà àbí l'Amẹ́ríkà àbí ní UK, Germany, anywhere in the world, wọ́n máa gbórúkọ yín o. Tá bá ń dé show fún Amẹ́ríkà tá ti ń lọ yìí, tá bá ṣe ń dé rẹ̀ báyìí, wọ́n máa pariwo orúkọ mi, Ọlámídé, Ọlámídé, lọ́tùn, lósì, anywhere, wájú lẹ́yìn, kọ́ máa pariwo orúkọ, kọ́ máa lè ti yín rò, ṣó ti yé yín sìn? Ẹ̀hẹ́n. Davido! Wizkid! Shorty!
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ máa já sí?
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ yìí máa já sí?
Kìsì máa wàṣọ. Fàṣọ lè má wàṣọ. Ah! Kìsì máa fàṣọ lè já lọ. Já lọ. Kìsì já lọ. Já lọ. Kìsì fàṣọ lẹ̀. Ah! Já lọ. Ah! Kìsì lè máa. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, Kìsì.
Tó bá fún ayé wọn bàjẹ́, gbogbo ògo yìí ti di tèmi. Èmi.
Màá ṣàyìn kú ni. Màá ṣàyìn kú. Mo máa di legend. Ẹ máa ṣe whisky liberation. Ayé yìí máa padà bàjẹ́. Tẹ́ ẹ bá rí mi báyìí nílé jẹun.
Wọ́n ti ń fìjà pẹ́ta. Ta ló máa là wọ́n o, kọ́ má bàa nọ́ra wọn pa.
Kí ló lọ́wọ́ ẹ̀? Ọtí! Lọ́wọ́ ẹ̀! Whisky!
Olórí burúkú tó ṣan tí zìnnà fẹ́ pa mí ni. Olórí burúkú ló fẹ́ pa mí. Gbogbo ìsapamọ́ sí abeg now. Dúró, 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 farabalẹ̀. Wà lọ, wà dúró, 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 dúró. Kò lè pa ẹ̀.
Ẹ dúró. Sùn. Sùn. Kí ló ń fi àwọn sí mi ṣe?
Dúró.
Ṣé o bá ń ṣe ìyàwó mi?
Farabalẹ̀.
Ìjọ wo ni 19?
Farabalẹ̀.
Ooo.
Sótò ẹ̀ ni.
Ojú omi lápá ló dúró kò ṣe mí ló ṣe mí ṣe náà.
Ah,
Ṣe mí ṣe gan.
Dúró, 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 wọlé sí mi. Dúró, ṣáfẹ́ pa ẹ́ ni.
Àwọn aṣọ sim.
Bàbá náà ṣe gbogbo náà bí kẹ́kẹ́ náà ẹbí condition.
Ẹ bọ̀ bá ẹ bọ̀ bá bọ̀. Báyìí, wọlé, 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 ah.
Ṣé o mọ̀ pọ̀ làwọn ọba chairman? Mo fẹ́ kó fún mi bàtà tó bá ti
lọ́wọ́. Òun ti gbọ́ mi wọlé, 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 mọ́tò wà wọlé wọlé.
Ìyàwó rẹ̀ ẹ́ dàbí làwọn olórí bẹ̀rẹ̀ sílẹ̀. Dàbí làwọn olórí bẹ̀rẹ̀ báyìí lọ́lẹ̀ ní ẹ̀ inú tún tají.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o.
Èmi ni Ọlámídé fi ẹ̀ṣẹ̀ bá ọjọ́ ẹ̀jẹ̀.
Ta ló máa mọ̀ bí tọ́rọ̀
Ṣé tí mo ṣe máa gbé ojú lọ sí Amẹ́ríkà lélẹ̀? Ṣé tí mo ṣe máa lọ
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò.
Kí ló dà bọ́ lọ ń believe torí pé òun fún
Ìpara wọn ni wọ́n ń lé yìí o.
Ṣé mi ò lè ṣe bọ̀bọ́ yẹn léṣe?
Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ yìí máa já sí?
Kò sí weapon, kò sí weapon, kò sí weapon. Ẹ ṣé mi lè fọwọ́ mi jà ní? Ṣé mi lè fẹsẹ̀ jà ní? Káwọn fans ẹ̀ rí báyìí kó má dànù mọ́, kó rí báyìí kó tiẹ̀ má lè pè rárá. Ìyẹn Ọlámídé ìyẹn tí máa bá yé jẹ́ sísìn.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ yìí máa já sí?
Kí ni eléyìí lójú ẹ? Okay, hand. Wọ́n tiẹ̀. Okay. No, maybe explain to ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? You guys want to kill yourselves? Àbí? Lórí kí ni?
Maybe someone should tell me lórí kíni. Oh, just for less than a week. Pé kí ẹ kẹ́ wà pọ̀, kẹ́ lè mọ́ra yín, ẹ fẹ́ para yín. Èmi ni mo mọ̀ọ́mọ̀ dẹ̀yìn sí yín. Yeah. Èmi ni mo dẹ Casey sí yín. All right, I would see you on Wednesday. Hmm? O ṣé gan ni, eh? All right, bye. Regards to the family. Bye. Yeah, Casey, jọ̀ọ́ má bínú. Èmi ni mo ránṣẹ́ pé. Sórí mo fẹ́ kí o assist me fún nǹkan. You see, Sean Tizzle, Wizkid, Olamide, àti Davido. I know they are friends. But mo fẹ́ kó bá mi kó sí wọn láàárín. Yeah. Mo fẹ́ kó kó sí wọn láàárín, kó dáàrin wọn rú.
But ọ̀gá, ọ̀rẹ́ ni wá, báwo ni màá ṣe darí àwọn ọ̀rẹ́ mi rú?
That's the exact reason tí mo fi pè é pé mo fẹ́ kó kó sí wọn láàárín. See, naturally tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, wàá sọ mi pọ̀ rẹ ni, and I know you guys naturally are close. So yeah, but sórí iṣẹ́ tí wọ́n lọ ṣe ní Dallas kò ṣe iṣẹ́ kékeré. We've been doing this job for years, but I just want you to give it all you can láti make sure pé ó dáárín wọn rú. You see, I want you to understand something. Reason tí mo ṣe ń ṣe nǹkan báyìí ni pé a máa make sure pé a rí friendship tó wà láàárín àwọn tá à ń kó lọ. If we can't, tí a bá kó wọn lọ, tí anything bá ṣẹlẹ̀ lọ́hùn bí ìjà, it will be a waste on our side. That is the reason I'm actually saying mo fẹ́ kí o dá àárín wọn rú. Àárín wọn tó ń dàrú kò ń ṣe pé bóyá anything ṣẹlẹ̀, you understand? But just to see how strong they are. Ó mọ̀, a fẹ́ mọ̀ bí relationship yẹn ṣe solid tó. Ó mọ̀, when you get over there, not kò ń ṣe Nigerians nìkan ló ń lọ, kò ń ṣe àwọn artist wa nìkan ló ń lọ. But Nigerians are crazy. We're known for being crazy. You understand? So even kò sí bá ṣe crazy sí tá bá dán, so that gbogbo ìjà nǹkan kan kò ní ṣẹlẹ̀, so that people will be having a different opinion about us. Ṣùgbọ́n nǹkan mọ̀ sọ. So kò ń ṣe pé bóyá for anything, and sincerely between you and I, mi ò mind whatever is gonna cost us.
But ọ̀gá, mi ò mọ tí máa ṣe bẹ̀rẹ̀, mi ò mọ máa ṣe kò yé mi.
Sórí ọ̀rọ̀ yóò yé ẹ ni, màá dẹ̀ jẹ́ kó yé ẹ. Mi ò dispute pé ọ̀rẹ́ ni. Okay, like you're speaking now, ọ̀rẹ́ ni, and you tell me the same thing pé you're very strong friends. Yes or no?
Yes, sir.
That is why I want you to do this job. I'll call you, or possibly you call me from time to time. Nǹkan tí màá lè chief fún ẹ. But just make sure, mo fẹ́ wo bóyá wọ́n á lè throw punch àbí bóyá wọ́n á jà. Understand? If that happens, understand? Tí yẹn bá ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀, I'm into this job for business. So yeah, tó bá ṣẹlẹ̀ tá a ti gbé wọn dán tí wọ́n lọ jà lọ́hùn, gbogbo contract yẹn tí wọ́n call it off, àròwọ̀ wà gbà nìyẹn. So it's gonna be a loss. So get point me?
Yeah.
So that is the reason. It's not safe for any other negative thing. Okay?
Okay, sir.
I want to know how strong they are as friends.
No problem, sir. Your wish is my command.
Thank you. I know I could always count. Ó mean wípé ká ní ẹ ti dé US ni and you meet someone exactly like Casey, nǹkan tí ò bá happen òun lélẹ̀. In so doing, do you know what would have happened? Ẹ máa sọ image of this country lórí pé you guys are still young. Àwọn bàbá yín, àwọn bíi late Fẹlá Aníkúlápó Kútì, King Sunny Adé, we've taken them over there. Wọn ò cause any harm fún wa now. Yes. Now tell me, what is friendship? No. Àwọn Yorùbá ní ṣẹ̀mí bí ẹ́, òun ní ogun ọ̀rẹ́. Do you know what I define friendship as? A friend is someone you know, no matter what, you can die for. Kò sí nǹkan tí ò bá ṣe fún mi, I can die for him.
No matter what he does to me, I'll call him, má pè é. A sọ bí ọ̀rẹ́ tí a jẹ́, a lè settle. No, that's not the case. Lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń tọ́ babaláwo, àáfàá, imam, man, ojú gbà mí tì fún yín. Anyway, I don't think I need to talk much, but I just need to let you guys know that this is off. I'm transferring this whole thing to my wife. She's taking up from here. I'm out of here.
Excuse me, sir. Sir? Oh.
Ìgbára là ń búra o, ẹnìkan ìbú ṣọ́gun lẹ́rùn opportunity o ẹ̀ǹkan.